You have to change your orientation. It's not just the weather, it's not just about the dollar, it's about the pounds or about the euro. It's about how they treat humanity, how they behave. That is why there is basic amenities, water, light, good road, because they treat human being, they respect life and properties. It's not about America, ẹ fẹ́ lo wig, you want to be like òyìnbó tó wọ straight wig, tí rẹ̀ straight, tí rẹ̀ rí báyìí. But your behaviors, your mentality is so archaic. If you are a CNA, tí ó bá gbé ẹ wá, tó gbé patient wá bá ẹ, tí patient yẹn jẹ́ pilot, after taking care of that pilot, he will say, "Okay, here's a ticket," á fún ẹ ní ticket, á fún ẹ ní kíní kan pé ọ̀ á lọ ra cake wá fún yín, everybody will be happy. Tó bá gbé inmates, a criminal wá sí hospital, as a CNA, tí inmate yẹn bá yàgbẹ́ sára, ó máa fọ ìgbẹ́ ẹ̀. Owó ìgbẹ́ kì í rùn, ó máa fọ́, ó máa take care ẹ̀. Ó dẹ̀ máa take care without any bias ni. Kí ọlọ́pàá mẹ́rin kan dúró sí ẹnu ọ̀nà yàrá patient yẹn báyìí. You still have your duty of care. You still have your job descriptions to care for every individual equally. There should be no discriminations. Okay? So if I say, based on what they said, if that is true, TSL, if conditional word, if, because I wasn't there. I wasn't there. And I already put a conditional word. If what they said was true, then I support the fact that what they did, I supported it. I will not condemn it. I will not condemn it. If, okay? Let me see, I'm trying to read this comment. You are very stupid. CEO Luxury. How can you be a CEO Luxury instead of you to put your picture and advertise yourself? Shame. Shame, no dey gree you do it. You are very stupid. Did I call you here? Did I call you here, idiots? I call you here, idiots. Olórí burúkú somebody. Let me block your destiny. Let me block you. Olòṣì olórí burúkú. That's good because I wasn't even looking at comment. That's the first comment I saw. Olórí burúkú ni ẹ́, CEO Luxury. Yes, you can show your picture. You are saying you are a CEO of Luxury. Show your picture. Ẹ̀yin ọmọ òṣì játijàti, ẹ̀yin olódo òṣì. Ẹ̀yin olódo, if you don't know anything, you listen. Listen and learn. Gbogbo nǹkan kọ́ ni ẹ̀yin olódo máa ganu sí. Listen. The past 2 years, everything I've told you in the past 2 years has come to pass. Everything. And the one I'm saying today is still going to come to pass for you, for in your life in the next 2 years. And instead of you to sit down and learn, don't ask people. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá exposed. Now, before I got distracted with that lunatic, let me continue what I'm saying. You have your duty of care. Duty of care. Your job description entails taking care of everybody without any bias. Okay? And that is what I stand for. On this app, Since I have joined this app, I remember there was a time I wanted Wunmi ọmọ wa things. She's kìnìkan kìnìkan, she's this. Kofi started dragging me, okay? Because I said, Wunmi, èmi ni mo sọ fún yín nípa Miranda rights, okay? Wunmi ò sọ̀rọ̀, mo ní Wunmi has the right to remain silent if she chooses to. But anytime she decides to open her mouth, she must be consistent with her story. I said it. Sabotage justice. Thank you for following. I said it. Because I said Wunmi it. Because I said Wunmi has the right to remain silent. I was tagged anti-justice by Comfy and Co. Wunmi did birthday April last year. Yes, 2024. 1 year old birthday for Liam. Tí Baba started talking. Ah, hey, mo ní tó bá wù Wunmi láti ṣe birthday fún ọmọ ẹ̀, it's a choice. I probably wouldn't do that. God forbid I wouldn't do that. God forbid I was in her situation. But it's a choice. Liam has his own life to live. His own life to live. Okay? But the anti-justice in the presence of Kofi and Co. Do I care? Do I really care what you think about me? Care what you think about me? Do you know what I think about you? Even TSA, yeah, èmi Wunmi ló ń ṣiṣẹ́ fún. Because she's not, she's very unstable. Bó ṣe wá nígbà IT ni, ah, IT said this, IT said me, A and P and G, ìyẹn gòkè wá sọ́rí papa náà, ìyẹn ó láàṣì ẹ̀ ni pé you are very stupid if you believe anything I say. Kò ní common sense to think for him. Some people right now don't have common sense to analyze, assimilate anything, digest it, and come up with their own decision. They must be told bí tó máa gbà àti bí tí wọ́n ní gbà. Mi ì sí nínú set àwọn tó máa, you can't tell me. I'm not in that category. I'm not. I'm not your set. Ó yẹ kálukálukú mọ caliber ṣe. Àwọn ó sì kẹ́ a máa ń group ẹni pé eléyìí, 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 eléyìí group kan náà lọ wà. Same measure category ẹ̀ lélẹ́yìí, and you stay in your category level. So it wasn't the same thing. Someone come to me and tell me pé I fẹ́ file fún extension. This is where Thunderfire got it wrong. There's absolutely nothing wrong in going to court to say you want, because when they arrest you, they cannot detain you for more than 24 to 48 hours. If they must, they have to go to court and file an appeal and file for an extension. When Naira Marley and Co were detained, they went to the court, they filed for an extension, and the court granted them 21 days, if I am not mistaken. But they were there after 21 days. Naira Marley's lawyer now wrote a petition, appealed. Ó ti over 21 days tó ti fi detain àwọn Naira Marley. The court said 21 days. If his client is detained any longer, he will sue the Lagos State government. They had no choice but to release them. There are procedures in doing things. Àwọn ọmọ alámàlà, àwọn ọmọ olóṣó tó ganu sí Justice for Mohbad tí wọn ò mọ nǹkan tó ń lọ, tó ò mọ bọ́ procedure tó fi ń ṣe nǹkan. Àwọn ni, "Ah, wọ́n ti release wọn o, ah, wọ́n ti fi wálẹ̀ o, ah, ẹ ṣe kíní kan, ẹ ṣe kíní kan o." No, he came to me. They wanted to file for extension. I did not give him money to have Adura tortured. Dumb as dumb, dumb. I did not give money to have Adura tortured. We gave money To extend his detention, his detainment ni. Ah, ní wípé kán torture ẹ̀. Okay? I know better. And that is why I kept saying pé there was absolutely nothing wrong. Okay? And for you, TSL, that say, they went with Ada Universe, they failed. They went with African TV, they failed. They went with Goody, they failed. They went with you. You are very, what is your contribution in justice for Mohbad other than keeping records of failure, idiots? What is your contribution other than carrying your pekus to looking for who to wet it for you? I thought you said you are married to a white man, even though I knew it was a lie. Sit down and discuss it with him. Maybe your brain cells will be awokened. Ká tó sọ̀rọ̀ wa máa rẹ́rìn-ín òṣì. What is always funny? You will got to see what you have no knowledge of. You are very there are some few people that confused me on Justice for Mohbad. Few people confused me. Because, oh, dear, I used to think you got something up there. So anybody can file to retain or extend someone's stay, not to be tortured. Now, having said that, I was privy to the information that Spending was never tortured. Spending was never tortured. Comment wo nìyẹn náà? And when I heard that Spending was never tortured, I was relieved. So Spending was never, because Nigeria should have gone past using, in the past, wọ́n máa fi iron ju ẹ ní shoulder ni, wọ́n ní wọ́n fẹ́ fi iron ju ẹ lọ́yàn kó lè jẹ́wọ́, wọ́n fẹ́ fi, they coerced you. People even confess to crimes they did not commit. So we have to be very, very careful. If you don't know, you don't have to speak. Before you say something, TSL láti ganu sí, àti your mute mic. If she will open the mic and open her mouth and speak trash. Few of them like that. That is why I don't want to be on the panel list with some of these people. I only want to go to intelligent platforms. Ẹ kọ́ wa mẹ́, ẹ máa bá àwọn ọmọ aláta, àwọn ọmọ olóṣó, ẹ máa bá wọn argue. One of the reasons why I don't run a show. I will run, people will run show for hours because they allow ọmọ onírú, ọmọ onígbẹ̀gìrì to talk. Ẹlòmíà sọ̀rọ̀ kò ní lórí, kò ní nídìí. Gbogbo wọ́n fojú mi rádaràda, gbogbo pátá pupa, gbogbo kìíní kan pupa. Yomi á sọ̀rọ̀, Yomi ò ní jẹ́ kẹ́ fi, you cannot contribute this kìíní kan kìíní kan, she's this. Kofi started dragging me, okay? Because I said, Wunmi, èmi ni mo sọ fún yín nípa Miranda rights, okay? Wunmi ò sọ̀rọ̀, mo ní Wunmi has the right to remain silent if she choose to. But anytime she decides to open her mouth, she must be consistent with her story. I said it. Sabotage justice. Thank you for following.
I said it. Because I said Wunmi it. Because I said Wunmi has the right to remain silent. I was tagged anti-justice by Comfy and Co. Wunmi did birthday April last year. Yes, 2024. 1 year old birthday for Liam. Tí Baba started talking. Ah, hey, mo ní tó bá wù Wunmi láti ṣe birthday fún ọmọ ẹ̀, it's a choice. I probably wouldn't do that. God forbid I wouldn't do that. God forbid I was in her situation. But it's a choice. Liam has his own life to live. His own life to live. Okay? But the anti-justice in the presence of Comfy and Co. Do I care? Do I really care what you think about me? Care what you think about me? Do you know what I think about you? Even TSA yẹn èmi ọ Wunmi ló ń ṣiṣẹ́ fún. Because she's not she's very unstable. Bó ṣe wá nígbà IT ni ẹ, ah, IT said this, IT said me, A and P and G. Ìyẹn gòkè wá sọ́rí papa náà, ìyẹn ó láàṣì ẹ̀ ni pé you are very stupid if you believe anything I say. Kò ní common sense to think for him. Some people right now don't have common sense to analyze, assimilate anything, digest it, and come up with their own decision. They must be told bí tó máa gbà àti ibi tí wọ́n ní gbà. Mi ì sí nínú set àwọn tó máa, you can't tell me. I'm not in that category. I'm not your set. Ó yẹ kálukú mọ caliber ṣe. Àwọn ó ti kẹ́ a máa ń group ẹ̀ ní pé eléyìí, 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 group kan náà lọ wà. Same version category ẹ̀ lélẹ́yìí, and you stay in your category level. So it wasn't the same thing when someone come to me and tell me pé I fẹ́ file fún extension. This is where Thunderfire got it wrong. There's absolutely nothing wrong in going to court to say you want, because when they arrest you, they cannot detain you for more than 24 to 48 hours. If they must, they have to go to court and file an appeal and file for an extension. When Naira Marley and Co were detained, they went to the court, they filed for an extension, and the court granted them 21 days, if I am not mistaken. But they were there after 21 days. Naira Marley's lawyer now wrote a petition, appealed. Ó ti over 21 days tó ti fi detain àwọn Naira Marley. The court said 21 days. If his client is detained any longer, he will sue the Lagos State government. They had no choice but to release them. There are procedures in doing things. Àwọn ọmọ alámàlà, àwọn ọmọ olóṣó tó ganu sí Justice for Mohbad tí wọn ò mọ nǹkan tó ń lọ, tó ò mọ bọ́ procedure tó fi ń ṣe nǹkan. Àwọn ni, "Ah, wọ́n ti release wọn o, ah, wọ́n ti fi wọ́n lẹ̀ o, ah, ẹ ṣe kíní kan, ẹ ṣe kíní kan o." No, he came to me. They wanted to file for extension. I did not give him money to have Adura tortured. Dumb ass, dumb, dumb. I did not give money to have Adura tortured. We gave money to extend his detention, his detainment. And later. And that is why I kept saying there was absolutely nothing wrong. Okay? And for you, TSN, I say, they went with Ada Universe, they failed. They went with African TV, they failed. They went with Goody, they failed. They went with you. You are very, what is your contribution In Justice for Mohbad other than keeping records of failure, idiots? What is your contribution other than carrying your kpekus to looking for who to wet it for you? I thought you said you are married to a white man, even though I knew it was a lie. Sit down and discuss it with him. Maybe your brain cells will be awokened. Ká tó sọ̀rọ̀ wa máa rẹ́rìn-ín òṣì. What is always funny? You will got to see what you have no knowledge of. There are some few people that confused me on Justice for Mohbad. Few people confused me. Because, oh, dear, I used to think you got something up there. So anybody can file to retain or extend someone's stay, not to be tortured. Now, having said that, I was privy to the information that Spending was never tortured. Spending was never tortured. Comment wo nìyẹn náà? And when I heard that Spending was never tortured, I was relieved. So Spending was never, because Nigeria should have gone past using, ibi tí wọ́n máa in the past, wọ́n máa fi iron ju ẹ ní shoulder ni, wọ́n ní wọ́n fẹ́ fi iron ju ẹ lọ́yàn kó lè jẹ́wọ́, wọ́n fẹ́ fi, they coerced you. People even confess to crimes they did not commit. So we have to be very, very careful. If you don't know, you don't have to speak. Before you say something, TSA láti ganu sí, àti unmute mic. If she will open the mic and open her mouth and speak trash. Few of them like that. That is why I don't want to be on the panel list with some of these people. I only want to go to intelligent platforms. Ẹ kọ́ wa mẹ́, ẹ máa bá àwọn ọmọ aláta, àwọn ọmọ olóṣó, ẹ máa bá wọn argue. One of the reasons why I don't run a show. I will run, people will run show for hours because they allow ọmọ onírú, ọmọ onígbẹ̀gìrì to talk. Ẹlòmíà sọ̀rọ̀ kò ní lórí, kò ní nídìí. Gbogbo wọ́n fojú mi rádaràda, gbogbo pátá pupa, gbogbo kìíní kan pupa. Yomi á sọ̀rọ̀, Yomi ò ní jẹ́ kẹ́ fi, you cannot contribute. Wọ́n fojú mi rádaràda, gbogbo pátá pupa, gbogbo kìíní kan pupa. Yomi á sọ̀rọ̀, Yomi ò ní jẹ́ kẹ́ fi, you cannot contribute one word tó bá sọ títí ẹ̀. He will try, he will be ọmọ máa finger brain yìí ni, á máa finger brain yìí. So many different characteristics la ní lórí ìkànnì yìí. Anyway, by and large, mi ò tí gbowó mi ò, mi ò tí rówó mi gbà o. You know, there's mixed feelings. I have gotten a lot of messages. Don't take it, take it, don't take it, take it. Let us take it. Ẹ jẹ́ ká gbà á, kò sí tó fi èèyàn kì í kọ owó, kò sí tó fi ń ṣèyàn. And yesterday on Papariano's platform, people were commenting, "Oh, Yomi is so smart." Ká ní ẹlòmíì ni á ti sáré kówó yẹn sílẹ̀. Ó dẹ̀ ti sáré gbé yín ní gógó. Gógó wo ló gbé yín yẹn kò, gógó wo ló gbé yín yẹn kò yé mi. What is 3 million 10,000. Ṣé mo rí fóònù ló ti máa ṣe transfer? Ṣé mo rí fóònù ló ti máa ṣe transfer? The money is there already. You do the transfer from your phone. Why can't you release money from your phone on a Sunday? I don't get it. And some people what decided buy, and some people what decided buy it. Some people decided buy it. Why? What is the delay? You they transfer 1.3 million 10,000 into your account on a Monday, on a Sunday. Why can't you transfer back 1.3 million from that same account through your phone? You know what stops you? At worst, maybe you can only transfer a million a day. You will have transferred that million that Sunday, and then on Monday transfer the balance. If your account can only transfer a maximum of a million a day, kí ló wà ńbẹ̀ tí kò ṣe lè transfer? Do you have to go and fill form in the bank? And some people just bought it. Wọ́n ti fẹ́ máa believe pé àwọn kan fi oògùn bá yín sọ̀rọ̀. Wọ́n ti ń fẹ́ máa believe wọ́n dàbẹ́ ni pé òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yẹn. He claimed he needed to use Break the Silence account. Doesn't Break the Silence account on his phone? I have my business account here. If I want to sell you money from my business account, I will go to my business account and sell you money. Oh, speaking of that, I need to go to the bank today. I have business account, personal account in one account, in one bank, same bank. If I want to use personal, I will log in with my personal credentials. If I want to transfer money from my business, I will log in with my business in the same bank.
Exactly.
Kí ni Yomi ní láti dúró de Monday fún? Kò sí yé mi. When he said that, I just laughed. I smiled. Ẹ̀dẹ̀ ti sáré kọjá. I'm in bed as I'm talking now.
Àwọn
I'm under my duvet.
Gullible people.
If I need to do any transaction now, oh shit, jẹ́ kí n sáré order kìíní lórí Amazon. I want to use my business account. I use my business account. I try. If I am wrong, Faboni, please, you live in the United States. Anybody that lives in Nigeria, tell me. If you want to send money, you can log into your with your business account into your account and transfer funds. Am I wrong? Ṣebí no Break the Silence náà kó owó yẹn sí? Àbí owó yẹn bá negative nínú account ni? Owó yẹn wá pé 1.3 million mọ́ because the account was negative, maybe 1 million ló wà mẹ́ẹ̀, so kò mọ bó ṣe máa ṣe, ó sáré tún gbé wọn ní gógó. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí i, because Yomi á máa sọ̀rọ̀, á dẹ̀ máa sọ̀rọ̀, ó dẹ̀ ti pé ó ti mú gbogbo èèyàn ní gàn. Yomi ti kó gbogbo èèyàn ní gàn. Ah, this is my business account. I go to my account, boom, boom, boom. I go to my business account, I transfer funds. It doesn't matter what day of the week. Ẹ̀yin olódo tẹ̀ ń sọ̀rọ̀, kí ló ṣayọ̀ something something, olódo tó sẹ́ pé she might deny it, orí ẹ̀ burú. Ìṣẹ́ bẹ́ẹ̀ múlẹ̀ ló ṣe máa deny 1.3 million. Ìṣẹ́ ó bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, orí ẹ̀ burú. She will deny it. She will deny. Ọmọ yẹn tí mo ti rí justice for Mohbad. Ká kúlù fún ẹ. She will deny 1.3 million. Bẹ́ẹ̀ ni ìṣẹ́ bẹ́ẹ̀ múlẹ̀ tó. People that live in Nigeria, can't you transfer money from your business account on a Sunday? Must you wait till Monday? I don't know. It is called internet banking. So who is that? Mommy Imole. So we cannot transfer money on a Sunday from your business account. Is that what you're saying? It is called internet banking. PME máa ń ṣe dáadáa. Yes, you can. Okay, thank you. Thank you. Yes, you can. You can. Everybody is saying you can. I don't live in Nigeria, but I know my PA transfer money very well. Ìjọ gbogbo ọjọ́ tá a ṣe giveaway, was it not on a weekend? Don't transfer owó. But my PA can only transfer a million a day.
Tí bá ti ní kó transfer owó, á lóun ti ṣe 1 million o, account òun ò lè gbà kóun ṣe more than 1 million a day. The next million or the next amount will be done the next day. Ó dẹ̀ ń gbé gbogbo wọn ní gàn pé ó dẹ̀ ti sáré gòkè, ó ti sáré fún wọn ní káráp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 á, gbogbo wọn dẹ̀ di dọ̀dọ̀yọ̀. You cannot transfer money on a from my. I have to use Break the Silence Foundation. Wasn't that Break the Silence Foundation that this lady transferred the money to? So you can accept money on a Sunday into the account, but you cannot. Hey, ẹ máa gbà mí, ẹ máa gbà mí lọ́wọ́ Yomi kẹ́ ẹ. Yomi ẹ dẹ̀ máa fún yín ní oríṣiríṣi ìdán. You can transfer 10 million a day, yeah, you. I can try àwọn olówó lẹ́yìn. Ayé tó mi bí, ayé tó mi bí, àbí ayé tọmọ bí, ọ̀ ayé tọmọ bí. Bí ọ̀ ayé tọmọ bí. With token, you can transfer up to 5 million a day. No, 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 no. From an NGO account, from a business account, can you not transfer money? Enjoy jam is here. Enlighten me. I am not. Ìjọ tí mo sọ fún àwọn olórí burúkú pé mi mọ nǹkan tó ń pè ní Schengen visa. Wọ́n ní pé à kò mọ nǹkan tó ń pè ṣe. Ó dẹ̀ lóhùn travel. Mi ò ṣì mọ́. That was the only day and the last day I spoke about Schengen visa. I don't know. I don't use Schengen visa. None of my family members use Schengen visa. So what I don't know, I will come and say I don't know. Enjoy, if you have a business account and then when it's natural, can you not transfer money on a Sunday? Everybody is saying yes, you can, yes, you can, yes, you can. And then almost go go. Over 500 people were watching, and he came up and said, oh, she sent me an NGO account, and it's I have to transfer money from NGO to an NGO. What the heck? So fucking what? It's just a number. You enter the number, it will show you the name. Name says an NGO, and kinikan, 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 kinikan. Ìjọ tèmi transfer owó fún ẹ, ṣebí weekend ni mo ṣe, ṣebí weekend ni Sunday náà wà, wọ́n transfer owó sínú Break the Silence, àbí bọ́ ni wọ́n kó sí. Bóyá owó yẹn hit negative. Bóyá ó ti ní overdraft ń bẹ̀. What is a lie? Come up, come and tell us the truth. I'm lying or what? You can transfer very well. What is a lie? That's a lie. What is a lie? What I'm saying or what Yomi said? I'm only analyzing. Yomi ni wọn lòun ò lè transfer owó from Break the Silence Foundation. I want to transfer from a foundation to a foundation. I have to do it on Monday. Why? Why? You can register a name of your account and work with whatever you like. I can register, and they were like, she want my personal account. And you know, she want my personal account. Kí mo fẹ́ fi náírà ṣe orí yín burú. She want, why can't she bring her own personal account? Orí yín ò pé. People just want to control people. I gave you an account where you should put the money to. As long as I gave it to you, there's documentation that I gave it to you. You put it in there. Orí yín burú. Àwọn mi, they are so daft. Hey, let her bring her personal account. Ẹ tó dà kò ní díjọ́ iwájú kó jì náà. Orí yín ò pé. Ṣayọ̀ especially, orí ẹ̀ ò pé. You can transfer whatever money, morning, afternoon, night. Èmi ò gbọ́ rí o. Yomi ṣáà ń fún wa lóríṣiríṣi fàbú. Ó ṣáà ń gbé yín ní gógó. Ó ṣáà ń gbé yín. Ó ṣáà Yomi ṣáà ń ti ó ṣáà indirectly calling you guys mugu. Ó ṣáà ń gbá yín ṣá. Yomi ṣáà ń gbá yín, ó ṣáà ń gbá yín, ó ṣáà ń gbá yín ṣá all the time. And you fall for it. Because he speaks so fast and so gbagbagbagbagbagba. He does not give you any time to process it. And you guys are just ẹ kàn ń gọ̀ lọ ni, ẹ kàn ń gọ̀ lọ ni, ẹ kàn ń gọ̀ lọ ni. Amen. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Gullible everywhere. Gullibites. Ọgbàgbà fúri gbàgbà. Alọ́kọ́ ló ń kígbe. Ah, yeah, I was dazed yesterday.
I was dazed. Yomi ní she sent me wọ́n ní ẹ, yeah, she's playing game. Ṣé ẹ yá wèrè ni? Yomi, ìgbà tí mo transfer owó sí ẹ, ṣé personal account mi ni mo fi transfer owó sí ẹ? Ìgbà tí mo fún African TV lówó, African TV kò fi ṣe T-shirt, personal account mi kọ́, èèyàn ni mo rán sí African TV. Ìgbà tí mo ní African TV T-shirt dà, ó ló T-shirt, ó ní dandan dandan kí n má dress mi wá. Why are you people like that? Why are you people like that? Why? Ìgbà tí bá ti fẹ́ fún anybody lówó sí, ask me, is it your personal account? If it is not coming from your personal account, don't give me. Ẹ máa béèrè lọ́wọ́ mi. Because I have never used my personal account to give anybody money. Never. I don't know the last time I used my personal account. It is my PA that dispense funds on my behalf. Ìgbà tó wá di pé kẹ̀dá gbàtà ẹ máa ń ṣe, let her bring her personal account because she might deny. Orí yìí kò ní dá fún gbogbo ẹ̀tẹ́ ní she might deny it. I might deny 1.3 million. Bẹ́ẹ̀ ni ìṣẹ́ bá yín mulẹ̀ tó. Ìṣẹ́ ló ṣẹ́ yín bẹ́ẹ̀ yẹn. Debiting bank transfer, ask for daily limit. Debiting àbí debiting, mi ò rí kiri dáadáa. Hey, hey, mo ti gbọ́ tuntun. Transferring from NGO to an NGO, I have to go to the bank. Tó bá ṣe bí ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́ Naija báyìí sìn. A máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ lénìí. Àní my best guess is owó yẹn ti bá negative nínú àkáǹtì yẹn, ó ti fi gbogbo owó ra ticket, ó ti wọ negative. Owó yẹn ò pé 1.3 tó lè transfer mọ́. Owó yẹn ò pé 1.3, ó ti wá wo scope. Ṣe bó sọ pé bring account number, bring account number, kí ló kàn án? Kò bá jẹ́ NGO, kò bá jẹ́ GNO, kò bá jẹ́ HLO, kò bá jẹ́ PPO, kò bá jẹ́ GPO, kó ṣáà ti transfer owó ní títí ẹ̀, kò yẹ kó kàn án. So he wanted to quickly go and rally around and get the money together ni. Because I don't believe he did it intentionally. I don't believe you cannot transfer money NGO to NGO. Ṣebí inú NGO kan náà ti transfer fóun. Ìgbà tí mo ní kán transfer. Wọ́n wá ní ẹ let's call Yomi so Yomi can bring us our account number. Oríṣiríṣi oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ ikú erin. Má ṣe o. Ah, Mohbad. Me, I have told Mohbad, you should not rest in peace, yo, until everybody that truncated his destiny, until wọ́n fi ó gba ẹ̀san lára wọn tó lóun ò ní gbà. Àtàwọn tó fi Mohbad jẹun. Àtàwọn tó fi Mohbad jẹun. Àwọn tó yẹ pé wọn ò láṣọ lọ́rùn ọ̀tìgbà tí Mohbad kú. Àwọn tó yẹ pé wọn ò rí lẹ́gbẹ́ ọ̀tìgbà tí Mohbad kú. I will know people ọ̀dẹ́ mọ́ àmọ́ mo bá ṣe mọ̀ wọ̀n kan ṣe rí náà. When I came to Justice for Mohbad December 2023, December 18, you know. Anyway, that is the story of my people. Mi ò gbọ́ rí o pé you cannot transfer from one NGO to another NGO on a Monday, on a Sunday, on a Saturday, on a Friday night. What is the difference between transferring on a Sunday and transferring on a Monday? What exactly is the difference? What exactly is Monday versus Sunday from NGO to an NGO? Owó yẹn bá negative ní àkáǹtì ni, my people. Ẹ má jẹ́ kó máa gbé yín gógó mọ́, think. Hey o, celeb wame. Ẹ̀yin people yẹn kì í rorí, think. Is this special Refund of money, one memo, refund of Supreme Iron Ladies money, refund of the money given to this NGO prior, refund. You put your memo there. Kí ni ìyàtọ̀ Sunday àti Monday? Yomi dẹ̀ máa gbé yín gógó. Hey. You can send request. You can send request if you want to come up. You can send request. Some people have been brainwashed. Some people want to be big mental problem that is unknown to them themselves. Because when you even know you have problem, the problem is already half solved. When you do not realize you have problem, you are in a deep shit. You are in a deep shit. Someone telling you he cannot transfer NGO to NGO, but he can transfer from NGO to a personal account on a Sunday, but he cannot transfer NGO to NGO. Why can't you? Can't you? Why can't you? Gunners for life. Is it true you cannot transfer from NGO to NGO on a Sunday? Where is Natural? Natural has an NGO. Natural has an NGO. Ó lè gbé yín gógó, gbé yín gógó all the time, and you kept falling in the same trap. Àyọ̀mí máa jẹ́ yín pa ni o. Òtún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Òtún òun ló máa ṣẹ̀wọ̀n. Òtún òun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbò. Òtún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Wọ́n máa jẹ yín pa ni. When I told you guys I know nothing about spending, bailing Adura. Sorry, spending, bailing, abi? Sammy Jojo bailing spending. Yomi said pé irọ́ ni, ó kàn gaslight àwọn ni. Irọ́ ni, báwo ni leader kò ṣe ní mọ̀ nǹkan tí àwọn tó wà lábẹ́ yìí ṣe? Irọ́ ni. Oh really, Yomi? Expander said he wanted to go and scam somebody 8 million, but you knew nothing about it. Irọ́ náà ni Expander ń pa. Ó mọ̀ ń pa, ẹjọ́ fẹ́ gbá woman yẹn ni. Because báwo ni leader ò ṣe ní mọ̀ nǹkan tí ẹni tó wà lábẹ́ yìí ṣe? Yomi, irọ́ ló ń pa, ìwọ náà mọ̀ pé ẹjọ́ fẹ́ gbá woman yẹn ni. Kí lorúkọ woman yẹn? Adéṣídà àbí Adéṣídà àbí Adéṣe kíní kan. Ẹjọ́ fẹ́ gbá woman yẹn ni. Yomi, irọ́ ló ń pa. If you say it is difficult for you to believe that I did not know anything when Sammy Jojo went to bail spending, I know the sọ pẹ̀lẹ́nu ẹ̀ gbàgàgbàgà yẹn, ó ní pé irọ́ ni, because how can a leader not know nǹkan tí ọmọ abẹ́ ẹ̀ ṣe? Then Yomi, I also put it to you, irọ́ ni ìwọ náà ń pa, irọ́ ni Expander ń pa. Ìgbà tí Expander fẹ́ kó fẹ́ lọ lo jìbìtì fún woman Adéwùmí àbí Adéṣekínní kan yẹn, ìgbà tí Expander ní pé Yomi did not know anything about it, that means Expander náà ń pa irọ́ ni. Ẹjọ́ tó iṣẹ́ yẹn ni, ẹjọ́ ró idán yẹn ni, kò kọ̀ dáhùn ni. Ogun yẹn ò ṣiṣẹ́ lórí woman yẹn at that time ni. Irọ́ ni ìwọ náà ń pa. Because what is good for the goose is good for the gander. Wọ́n mi ti mẹ́mọ̀ ń pa, kò sí tẹ́lẹ̀ bọ̀dílẹ̀ fún mi ṣe lórí ìkànnì bá ṣe àṣegbé ni. Because number one, owó mi ni mo fi ṣe. So nobody can say any shit about it. Mo ṣe gbé nìyẹn. But if I tell you I don't know anything about it, I did not know anything about it. But if you find it difficult to believe, that same philosophy of yours, I'm going to use it right back to you. That means that Expander trying to scam that con artist, as called Expander, she will get the Expander and Insider. Please, if I interchange the name, let me know, because I always interchange Expander and Insider. That con artist called Expander, when he wanted to go and scam Adesida, 8 million. You were aware, ẹjọ́ plan ẹ̀ ni. Olè ọ̀gbágbá firi gbàgbà ní alọ́kọ́ lóhun kígbe àdúrà àgbà bá ń bí àlà alábàmùsà. Wọ́n fojú mi dáadáa, gbogbo pátá pupa, gbogbo kìíní kan. Yomi á sọ̀rọ̀, Yomi ò ní jẹ́ kẹfì. You cannot contribute one one.
About the banking.
Please, are you in the bank industry?
No, I am not. But then at least I transfer money almost all the time. I live in Minnesota.
And I've transferred money this weekend to Nigeria. I have a bank account in Nigeria. It's on my phone. I mean, application is always on the phone. Even if you want to change dollar to naira, there are so many applications you can use to change it and get it to the destination, I mean, designated bank. So what I'm saying in essence is that Yomi do not have any excuse not to transfer the money. The maximum or the limit for transfer in a day differs from a bank. I use Stanbic in Nigeria. The maximum is always 1 million to, I mean, that is transferable a day. And you can transfer it any time of the day, any time of the week. There is no limitation. The only thing is that you can increase the limit when you have a token. With token, if you are using GTB, it can be up to 5 million, even in Stanbic Bank. But my own limitation in my bank for now is 1 million. So what I'm saying in essence is that Yomi is full of lies. The way I studied him, is full of lies and is very, very smart. Yomi is a scammer. He scams people. You can you imagine what he did recently about the judgment given to Baba Ijesha? I mean, is it the AG or the something had to come out to dispute it that Yomi was lying, that the judgment that Baba Ijesha served wasn't heard because Yomi said I mean, Baba Ijesha appealed, and it was as a result of the appeal that Baba Ijesha was freed and all the allegations against Baba Ijesha was dismissed or was, I don't understand how I'm going to put it. Ó ṣáà sọ pé allegations yẹn wọ́n ti, how do I want to put the language?
Wọ́n drop ẹ̀.
Exactly. So the AG, maybe the man in connection with, I mean, with the judiciary had to made an update and told the public that Yomi was lying.
When was this? Mi ò gbọ́ eléyìí nígbà wo lélẹ̀?
Ah, the information is on the Facebook táwọn èèyàn ti gbé káàkiri tó láti sọ pé Yomi parọ́ ni.
Is this a recent stuff?
Very recent. You know Baba Ijesha.
Ṣé ní last year ṣé ìgbà tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà, ìgbà tó mú Bàbá Ìjẹ̀ṣà lélẹ̀?
Baba Ijesha has been released 2 days ago.
I got that, but ṣé wọ́n sọ̀rọ̀ Yomi ni? Mo rò pé Yomi lòun file fún
Yomi now made an update that what Baba Ijesha was charged for, that they appealed and it was overturned. That Baba Ijesha didn't do what he went for the, I mean, what he went for prison for. So Baba Ijesha appealed and the case for, I mean, the judgment was overturned. I don't understand. I am going to use it, the terminology to use.
And the charges were dropped.
Ṣé Kọ́ni? Exactly. So the man in charge, the government official, now made an update that Yomi came out to mislead people.
Eh? Of recent ló fi Bàbá Ìjẹ̀ṣà yìí.
I'm telling you that actually Baba Ijesha completed his jail term because it ran concurrently.
Yes.
And he actually did what he was determined, arrested for, and imprisoned for, and he has completed his jail term. That was why he was released. And not that there was any appeal and the charges was dropped.
Any appeal was filed.
Can you imagine?
Really?
I'm telling you.
Ṣé pé yẹn tuntun ṣẹlẹ̀, Yomi tuntun gbé wọn ní gógó bẹ́ẹ̀, ó ti sáré fẹ́ fìyẹn jáwó.
I'm telling you. And there was another update from this man Ologundudu yesterday that Baba Ijesha contacted him that no NGO, nobody should collect kobo on behalf of his name. That is warning everybody that he doesn't want any NGO, anybody, anybody whatsoever to use his name to collect any donation that they shouldn't. And I'm sensing that this guy,
Ẹni ìpàdé mo tẹ̀ lánúlẹ̀ látàárọ̀.
this man is referring directly to this same NGO organization of Yomi. I'm telling you, I don't understand why a person will be so mean to this extent and be rubbishing his name all because he wants to eat. Ṣé Yomi ò lápá ni? Ṣé kò lẹ́sẹ̀ ni? I don't understand all these people following him.
The same way you said it that you want to believe that he's using something on these people, I also want to support what you have said. Honestly, that this is not an ordinary eyes. I'm telling you, because I can't understand how somebody will just come out and be telling you lies upon lies all the time. Even if I'm Yomi, I would have even asked them to pay the money into your account, not even allowing me to even touch the money again. I would just instruct them, please, on my behalf, help me pay to the Supreme's account. I don't want you to transfer it to my own NGO before getting to Supreme again. In fact, I'm tired and I don't like the way Supreme is doing or the way the Supreme is attacking me. Please, on my behalf, just instruct them to transfer the money. Why do you want the money to go to our NGO before transferring it back to Supreme again? Why? I mean, I don't know why Yomi doesn't have, I mean, have shame. He's a very shameless human being at his age.
Very, very shameless.
Kí ẹjọ́ kí la jẹ tá a jẹ tán?
Ó wà shameless.
Àfọlá Ọlọ́run. Ẹ wá dúró owó tó gbà. Ẹ wá dúró bó ṣe bọ́ tó ṣe fẹ́ ṣe lọ scam màmá Adéwùnmí yẹn. 8 million for what? Why we have some people
Father náà sọ fún ẹgbẹ́ ah, Yomi did not know anything about it. Irọ́ ńlá.
which and is lying. Báwo ló ṣe fẹ́ lọ bẹ́ẹ̀ tí ò mọ̀ kankan?
Irọ́ ńlá. 8 million lọ́hùn lọ́hùn ló fẹ́ lọ gbà on somebody's behalf.
You want to go and borrow somebody láì jẹ́ kẹ́ni tó fẹ́ yá owó fún mọ̀.
Àmì àná òun yá owó, òun yá owó. Ó yá owó lọ fi ja justice, ó yá owó.
Then how do you want to refund?
Lọ́wọ́ ta ni?
How do you want to refund that money? Nígbà tó ò jẹ́ kẹ́ni tó fẹ́ bá yá, tó ò jẹ́ kó yọ̀ mí mọ́ pé ó fẹ́ lọ yáwó fún, báwo ló ṣe fẹ́ refund ẹ̀? And God was so good on the part of this woman. Tí nǹkan ẹ bá lọ mú màmá ẹ tó bá kó owó yẹn sílẹ̀, that is just as bad as pé owó yẹn ti gbọ́dọ̀ ti fẹ́ rí gbà.
Nítorí what I the show, wọ́n tún sọ fún màmá yẹn pé kó lọ bèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
Imagine.
Kó lọ bèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Tí kò bá ní, you know there was a time in Nigeria tó yẹ pé kíní tá máa fi oògùn báyọ̀ sọ̀rọ̀ tó yẹ pé wà lọ gbé góòlù yẹn fún wọn yẹn.
Láì ṣe ẹ̀yìn.
Wọ́n nígbà tó bá lọ tán kójú ẹ̀ tó ká.
Láì ṣe bàbá Mohbad.
There was a time.
Kẹ́yìn lọmọ yín kú ni. Why are they so desperate? What are they looking for?
Ṣé òun lọ́mọ ẹ̀kú tó lóun lọ yá owó òun fẹ́ fi jà fún justice? Òun wá sẹ́kọ̀ọ́, òun ò mọ̀ pé òun máa sùn, òun ò ní pátá, òun ò ní pátá pupa, ẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra pátá fún òun ni. Òun ò ní wá supermarket kó ra pátá pupa ẹ̀ ń bẹ̀. Tó yẹ pé Perry ló ṣẹ̀ṣẹ̀ wá ra pátá, bí ìmọ̀ wá ti Perry ṣe máa ra pátá fọ́kọ ọlọ́kọ. Àwọn Perry, àwọn àyànfẹ́ ló ṣẹ̀ṣẹ̀ lọ ra pátá fún.
A whole celebrity.
A whole celebrity. Ó sọ ọ́ di gbá kólẹ̀ táwọn èèyàn ra pátá fún. Àwọn tẹ́mì wọ́n máa ní content lọ́la, wọ́n máa copy, wọ́n máa gbọ́ sọ máa ní pé ṣe ń record Supreme, ṣe ń record àkúdàáyà, àwọn olórí burúkú àkúdàáyà tó ń pèèyàn lákúdàáyà.
Honestly, it is so disgraceful.
Wọ́n ní 40,000 lọ́ fi ra boxers fún un. Adé máa claim òun kí lẹ́yìn pèsè lẹ́bù.
Imagine. One more thing. Celeb tí ò níṣẹ́ lápá.
Celebrity ara ẹ̀, yẹ̀yẹ́brìtì ni ẹ́.
Ṣé mọ̀ pé Yèyé Kúdí ló kọ́kọ́ discover kinní yẹn? We all don't know that this guy is a scam. Yèyé Kúdí detected it so early. Àwa kan sì ń forí jà sì ń fọrùn gbà pé no.
Kò detect so early, ó gbà wọn náà o, ó gbowó 900 and something ló gbé kúrò ńbẹ̀ o.
Ó náà ni mo sọ, mo ní Yèyé Kúdí, ó ní ìwé pé ó gba.
Nine something ló gbé kúrò. 900 and something ló gbé kúrò. Ló gbé kúrò ńbẹ̀. Ẹ̀yẹ́ tó máa mọ story tó máa gbé sílẹ̀ because ó jẹ́ ní pé owó yẹn gbà tí Anjola transfer owó yẹn, ₦980,000 ló gbé kúrò mẹ́rin. Èèyàn kan ti kọ́ the exact amount. Ìgbà tí Anjola transfer owó yẹn sínú àkáǹtì yẹn, àkáǹtì yẹn ti wà ní minus, so owó yẹn ò gbé 1.3 tó lè transfer mọ́.
Ó máa ṣe o, can you imagine?
Ṣe sáré gbé irọ́ kan sílẹ̀ fún wọn nìyẹn.
Imagine. Tó bá jẹ́ mi ni, if I were
Negative account yẹn wà, ó sọ fún ẹgbẹ́ help me share to natural. I want to, because the story tell you for us is not from an NGO account. Ó ní NGO. Ó ní torí NGO account ni mo múlẹ̀. NGO to NGO, the transfer only has to be done on a Monday, on during the week. Ẹ wo bá tó gbé sílẹ̀.
Madam Supreme, Monday is almost here now. If they are even a Monday in Nigeria.
Already Monday, ká lè mi lòun máa ti jí Kutu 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 kutu.
Eh, Maybe he wants to go to the bank. So let's wait for about two.
It's not in Nigeria. Ó máa wá rọ̀ mí fún wa lè ní ìníṣà. Mi bá ti ní sùúrù. I no dey calm. Irọ́ tí yóò mi máa tún gbélé. Kánò kánò tó ń mi owó ni. Owó tó bá ti wọlé, jẹ̀díjẹ̀dí kan ò lè gbà á. Mi ò lè mi ò lè wait.
Oh my gosh, Yomi.
Monday ti tó ní Nàìjíríà ń sìn 2:30 a.m. ló ń lọ ní Nàìjíríà. Kẹ́lẹ́ mi ní ìdájí 12 midnight mo ti máa ṣe. Ojú máa rí bi.
And he's in UK now, so how will he do it? Maybe he's going to send somebody.
Ó tún sì máa sọ̀rọ̀ tókì fún wa. Ó máa jẹ́ wọn ẹ jẹ́ ká máa wòran. Ó máa gbá gbogbo scientist yóò máa gbá gbogbo wa.
Oh my gosh.
Ọgbàgbà sí gbàgbà. Èyí tàbí fọ́gbọ́n wọ́n Supreme ọmọ tó ń pè Supreme yẹn kò gbọ́dọ̀ rántí bèrè owó yìí rán ló pa.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí
Torí ẹ̀ mo tètè ṣe ṣó lẹ́yìn.
ẹ jẹ́ kí n mú.
Tí bá ń gbàgbé, ẹ̀yin ará mi nínú Olúwa, kẹ́ rán mi létí.
Oh God.
Tí bá ń gbàgbé àti bèrè, kẹ́ rán mi létí. Pé mi gbọ́dọ̀ rántí bèrè owó yẹn mọ́. Irọ́ ló pa Yọ̀mí, mo máa rántí. Ọ̀pàpà paradà tá a bá fẹ́ mọ lójú àríran. Kí ni gbogbo nonsense yìí ná? Supreme stubborn. Supreme stubborn.
I don't understand why people are not seeing now, how they are not using their senses to see that Yomi is really scamming them. Kò ọ̀rọ̀ wọn ò yé mi rárá rárá.
Ẹbí Yomi gba owó lọ́wọ́ wa títí tí ó ní wọ́n sọ pé òun ò ní ṣe nǹkan tóun gba owó yẹn fún, òun ò ní ṣe mọ́, òun ò ní ṣe rally yẹn mọ́, òun fẹ́ lọ sí inquest, tóun ò bá lọ kọ́wọ́ òun kakò.
Billboard tó láwọn fẹ́ ṣe tó gbowó billboard ńkọ́, have you forgotten?
No, àwọn kápẹ́ńtà ṣì àwọn kápẹ́ńtà ṣì ń kọ yẹn lọ́wọ́.
Ó gbowó fóònù. Ó gbowó fóònù. Ẹnìkan fi five phone ránṣẹ́ sí láti abroad. Ó tún gbowó méjèèjì. New new phones. Ibo ló kó wọn sí? Ó ló fẹ́ lọ kó fáwọn ọlọ́pàá kan fi ṣe forensic.
Èèyàn fi five phone ránṣẹ́ sí láti abroad, for real?
I'm telling you, how on earth will you take new phones to the police for forensic? Ṣé fóònù tuntun tó ra ẹ náà máa fi ṣe forensic ni àbí kí ni gbogbo wọ́nranwọ̀nran yìí? And people will still believe you and they will still continue to donate, they still continue to follow you. Nǹkan tó wà disgusting ni pé most of these people that are supporting Yomi, they cannot contribute their kobo into Yomi's pocket. I'm telling you, they are only following him dogmatically.
Kọ́bọ̀. Lánàá Papadano ń ṣe lánàá Papadano was screaming, "Where are the Yomi supporters to come and donate?" Mi ò rí Firefox pé Firefox send owó.
Imagine.
Mi ò rí Expander kó send owó. Kẹ́hìndé Taiwo kí ló ń jẹ́, mi ò rí tó send owó. Mi ì rápá àwọn MLH, mi ò rí tó send owó. Mi ò rí wọn kó send owó because I was there watching, trying to see the names I will identify.
They don't contribute kobo to him. They are just following dogmatically. Nothing.
Ṣe gbá Firefox
Wọ́n ní nǹkan kan tó fẹ́ filẹ̀.
In fact, àwọn nǹkan tiẹ̀ tún send ₦5,000. That is how desperate they were. Mi ò rí kí Firefox send ₦5,000.
Níbo Air Force ti gbé bẹ́, ó ti mórí wọnú. Àfi kán máa búyàn káàkiri, kán máa ṣépè káàkiri lórí platform páwọn support Yomi. I don't understand, mi mọ bórí tí wọ́n yẹn ṣe kú. Tẹ́ ẹ̀ mọ̀ pé Yomi kàn fẹ́ máa gba gbogbo public ni, ó dẹ̀ ń ba iye ara ẹ̀ jẹ́. All in the name of you want to live large.
And if we collected money for Yomi to go for a media spree. Kò sí ibi tó fẹ́ gba Yomi. Wọ́n ò gbà. Who is going to be no, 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 we don't know.
Lágbára.
They all denied, they declined.
Can you imagine? Èmi ò mọ béèyàn ṣe ń wálé ayé tó wá sọ pé 419.
Àdẹ̀sọ́ síta ó fi bò. Ẹ bá wọn tipẹ́tipẹ́ tó ti táwọn tí mi máa ti pé à àǹtí ẹ̀kọ́ láti Yomi, àǹtí ẹ̀kọ́ láti Yomi, máa ní no, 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 no.
Can you imagine?
Ẹ má yẹ ká máa tẹ̀jú fẹ́ di ara wa síta.
Ah, Yomi lágbára o.
And Yomi is just cho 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 cho. Ó kàn sọ̀rọ̀ ni, he talks fucking too much. No substance. Okay, wọ́n ti release àdúrà kó tiẹ̀ tó wá bá wa fún owó fún retainership. Wọ́n ti release ọmọ yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ wá tẹ́ bá ní bó ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn, I need one point aló tún gba owó 10,000 orí ẹ̀. Ẹ̀ bèrè pé báwo ni 10,000.
Wà ń bẹ̀ ni wọ́n ní owó tó máa fi gba owó yẹn nínú POS, because tóun bá tún yọ owó nínú àpò òun, owó yẹn máa dín 1.1 million. A tún wá fún ní 10,000 sí i. Ó bí pé zero balance ló wà nínú àkáǹtì yẹn.
Ẹni tẹ́ fẹ́ fún lówó, tẹ́ fẹ́ fi help pé kó lọ ṣe nǹkan.
Odidi celebrity kí Múyìwá Adémọ́lá máa sọ fóun lówó POS.
Wọ́n á máa béèrè Owó POS. Ah, kó lágbára o.
Ajé ń gbọ́, mi lè dispute ẹ̀ pé wọ́n ń fògùn gbowó lórí ìkànnì yìí o. Ah, mi ò lè dispute ẹ̀. Ọgbàgbàgbàrà ọgbàgbà ní Yomi. Yẹ́mi pé wọ́n máa ń ṣeré movie, wọ́n mọ̀ fọ́ pa. Can you just imagine? Wọn ò lè transfer owó from NGO to NGO on a Sunday. What the heck was that? And everybody gbà wọlé. And people, you know what people were writing? "Ah, Yomi is so smart. Ah, Yomi is so smart. Ah, Yomi is smart oh. Ah, Yomi is smart." Àwọn èèyàn kàn ń type ní "Yomi is so smart." TSL náà sọ pé "Yomi is so smart. If not that she's smart, if not that he's smart, he will have just transferred right away." Mọ̀ pé what the heck?
Imagine.
Ọmọ ọlọ́mọ rẹ̀ ṣẹ̀wéré ògúnṣọ.
Báwo ló ṣe fẹ́ rí tọ́? Báwo ló ṣe fẹ́ rí tọ́ lọ gbọ́? Ayọ̀.
Àkókò ẹ̀, àkókò ẹ̀. Supreme, Supreme, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
About the banking.
Yomi.
Ok, ṣé robot ló ń transfer owó tẹ́lẹ̀ ni? Abẹ́gẹ́ sọjú ló jàre.
But Sunday náà ni wọ́n transfer owó sínú àkáǹtì títí ẹ o. Anjola kó wá.
Irọ́ nìyẹn. Bébí ti ṣẹ́jú.
Pago pago. Justice is coming o. The underground are working very tirelessly. Ọlọ́run ajé gbọ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n try, wọ́n try, wọ́n try.
And they have never come outside to ask for public donation. Can you imagine? I mean, Yomi has been collecting this donation over a year ago now.
No, they did
Continuously.
Ọmọ ọlọ́mọ.
Ọ̀tọ̀ ní billboard, ọ̀tọ̀ ní gbá, ọ̀tọ̀ làwó.
Ọmọ ọlọ́mọ. Ìdí
And he has been traveling around. Eh?
Ọmọ ọlọ́mọ.
Ọ̀tọ̀ nígbà tó gbọ́mọ̀ ẹ̀ lọ́sẹ̀, wọ nìkan gan-an lé ní Yomi ní Nàìjíríà yẹn. Ìwọ nìkan ló máa sọ pé wọ́n fẹ́ pa ẹ́ all the time. All other people that are in Nigeria doing this underground, how many of them have been clamoring pé àwọn fẹ́ pa àwọn, àbí have been even been shouting pé wọ́n fẹ́ pa wọn, wọ́n fẹ́ pa wọn?
Yomi ọmọ ọlọ́mọ.
Even those in the house níbi tí Mohbad ti kú, they never cried out that they want to. Even the Baba Mohbad never cried out that they are people are, I mean they are, báwo ni ṣe máa ń pè, wọ́n fẹ́ pa. It is only Yomi that people want to buy. How possible is that, Yomi? And you be going around collecting money all the time. Tó bá ti wá gbowó yẹn tó wá máa fà àwọn èèyàn ṣẹlẹ́yà. Ìgbà yẹn ló máa máa fóníkálukú lórúkọ, ìgbà yẹn ló máa máa sọ pátákó pa àwọn ọ̀rọ̀ àlùfàǹṣàṣì tí ò nítumọ̀. Ìgbà yẹn ni Yomi máa máa fa àwọn èèyàn ṣeré. But tó bá tún ti náwó yẹn débì kan, tó bá tún ti fẹ́ gbà mí, á tún fún ojú yẹn pọ̀, á tún bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣiríṣirí, á bẹ̀rẹ̀ sí drag àwọn èèyàn. Yomi, o ti cast o. You are casted already. No more money for you.
Àní mo sọ lánàá lórí Super Vibe. I said Yomi ò ní petition against Spending. There is absolutely no way tí Yomi ṣe lè ní petition against Spending. Àwọn mẹ́rin ni Yomi ní right tó bá fẹ́ petition ló lè petition. Àdúrà, Wùnmí, Zomo, Dàmọ́lá. Tí àwọn ọlọ́pàá bá ṣe investigation, tó máa fi pé àwọn fẹ́ lọ gbé Darosha, àwọn fẹ́ lọ gbé Spending, àwọn fẹ́ lọ gbé DJ Bami, they can, but kò kí ń ṣe Yomi ló ń petition ní àwọn people yẹn, because Yomi ò ní local standing, because the 3 seconds video he's working on.
You are very correct.
For the
So
àwọn mẹ́rin tí Yomi lè kọ initial petition against nìyẹn. He can never petition Spending.
You are very correct. Yeah.
On what ground ló máa fi
For him to say pé òun lòun petition Spending tó fi lọ gbé Spending, mímọ̀ ìpè irọ́ ni.
On what ground ló fi fẹ́ petition Spending?
On what ground?
Yeah, you are very correct.
Tí Yomi bá sọ̀rọ̀ báyìí, ẹ lè béèrè question. Tẹ́ bá ti béèrè question báyìí, you are a double agent.
Kò ní local standing láti petition Spending at all. Kí ló fẹ́ relate ẹ̀ mọ́?
Yomi ò lè jókòó sí kó lóun petition Àdúrà, on what ground?
Yeah,
Yomi lied on 3 seconds video and ó dẹ̀ work on it.
o lè petition Darosha. Àwọn tó lè petition náà ni Dàmọ́lá, Wùmí, Zomo, àwọn nǹkan tó lórí. Ò dẹ̀ wá rí nǹkan kan náà, wọ́n ti block nìyẹn. 3 second video. You don't know the meaning of 3 seconds. Tí ò pé 1 minute. Kí ló fẹ́ rí inú 3 seconds video? Ó dẹ̀ rán ṣánṣánṣánṣánṣán mọ́ látijọ́ ìṣá. Ó ṣàránṣánṣán mọ́.
Yomi sọ fún wa pé Yomi sọ fún wa pé òun rán àwọn èèyàn lọ sí court ní ọjọ́ tí Spending fẹ́ lọ sí court, kọ́ lọ gbé Spending.
I don't understand.
Wọ́n ní àwọn dájí pátákópa kan ti wá gbé. Not knowing pé wọ́n sọ fún wa ní orí Super Vibe lánàá àbí níjọ́wọ́ náà sọ, wọ́n ní alẹ́ làwọn lọ gbé Spending 4 days after the court date, 4 days after the court date.
Pátákùpá.
Nǹkan tí Moses sọ fún wa nìyẹn pé they did not even pick Spending up on the court date. Why tí Yomi ṣe wá parọ́ fún wa pé òun ráwọn èèyàn lọ níjọ́ yẹn, wọ́n láwọn onípátákùpá ti wá gbé, àwọn dájí kan ti wá gbé? Meanwhile, àwọn yẹn ò gbé Spending níjọ́ court date. Àwọn yẹn wọn ò gbé Spending ní ọjọ́ court date, wọn ò gbé níjọ́ yẹn. Òru 4 days later, lálẹ́ ló ṣẹ̀ṣẹ̀ lọ gbé Spending. Imagine that. Wọ́n dẹ̀ ní pé èèyàn kan ló fẹ́ gbaṣẹ́ Yomi, èèyàn kan ló fẹ́ gbaṣẹ́ Yomi, èèyàn kan ló fẹ́ their power struggle and they want to collect royalty ni, and they want to collect trophy ni. I'm fed up about Yomi. Yomi tiẹ̀ ti fẹ́ mú justice for Mohbad sú mi gan. Yomi ti fẹ́ mú justice for Mohbad sú mi. And he will not stay on his lane.
And all those people that are donating.
Ìṣẹ̀lẹ̀ sọ yìí sì pé ó ní pé appeal tó ń wá appeal, and then somebody came and said Baba Ijesha served his terms because he served them concurrently, and you know 90 months, 9 months make a year in the jail time.
Exactly. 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 Like, I mean, Yomi ti jẹ́ kí gbogbo justice for Mohbad. So even those people that are even giving him money, most of them have even, I mean, they have reversed. And they don't want to do anything.
Ẹ wọ àwọn gbogbo wọn tó bá fún lówó.
Irú ìyá Adéwùmí tó ti bú gbogbo wọn.
Wọ́n ní gbogbo wọn pátápátá ni Yomi block. Tó bá ti gbowó ẹ̀ báyìí, tó ti rẹ̀ gbé ibẹ̀ yẹn, kò sówó wà láti ẹ̀ mọ́, á block ẹ̀ dànù.
Ẹ̀hẹ́, so
Tó bá ti gbé ìfọ̀ ọmọ onílé gan, ó block ọmọ onílé.
Yomi ò lè rówó kankan mọ́ this time around. Àfàwọn ní 1,000, àwọn ní 2,000.
Ìjọ tí mò ń gbọ́ ọjà ọmọ onílé, ó block ọmọ onílé. Ọmọ onílé sọ̀jọ́ lọ káàkiri, lọ káàkiri, lọ káàkiri, ó block ẹ̀ ní.
Èwo ni who is this well favoured? What is the achievement since 2 years? What is Yomi's achievement since a year and a half?
Ẹ fà wọn yẹn lẹ̀. Ẹ fà wọn yẹn lẹ̀.
Àwọn wèrè.
Fúnjọ ni wọ́n fi lẹ̀.
Àwọn aláìsàn nìyẹn, àwọn monitoring spirits, ẹ lè má rí wọn.
Kí ló máa?
Aláwọ̀ òkú Yomi. Àwọn tó kú Yomi ti sọ di ọ̀yọ̀yọ̀.
Ẹ máa rìn ká. Àwọn monitoring spirit, àwọn ẹrú Yọ̀mí nìyẹn. Ẹ máa rìn kú ní ẹ ṣe fẹ́.
Àwọn tó ògùn Yomi ti sọ wọ́n di yọ̀yọ̀yọ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí ní comment wèrè. Yọ̀mí tí ó ti lo gbogbo ògo yín, ó máa comment kú ni máa kọ́ síbẹ̀. Yà láyìn, yà kíní kan tí gbogbo ayé àfi tó máa fi rógòlò wà lójú kan bí adágún odò. Máa kọ́ yọ àyà yìí, yà àyà yìí, yà àyà yìí.
The worst part of it, àwọn eléyìí ò lè fi five thousand náà fún Yomi bó ṣe wà yìí.
Àwọn
5,000.
Ẹ̀ sí nínú orúkọ you are lying yẹn kò sí nínú orúkọ àwọn tó donate owó lórí Papariano lánàá, orúkọ ẹ̀ ò sí mẹ́.
Àwọn gbọ́ngàn atọrọjẹ atọrọjẹ ni wọ́n.
Àwọn wèrè. Yọ̀mí agbégbá bára wà àṣírí ààbò bá bí àlàyé bẹ́ẹ̀ ti kówó fún.
Kí ló ń fowó yẹn ṣe gan?
Ẹlòmíì kò ní block, kò ní lé nínú yín. Mo sọ fún yín pé ẹ yé donate owó.
Million, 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 million all the time.
Ẹni ìyá ọba, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n ló lówó? Ṣé bèbí ti ṣẹ́jú sójú yín ti wálẹ̀ báyìí? How market? Ẹ̀yin ẹrú wù mí, ẹ̀yin ẹrú Yọ̀mí, ẹ máa ké kú ni.
Kí ló dé? Owó yẹn ti pọ̀ jù.
Ẹrú Yọ̀mí, Ọlọ́run ti mú yín. Ìgbà tí Comrade Moses ń sọ̀rọ̀, ẹ ṣe lọ jábá wọn lókun níbẹ̀ yẹn lọ́dọ̀ supervise.
Ẹ̀yin olórí burúkú yìí, wọ́n ní kò sẹ́ni tó kọ petition, ara gbogbo yín ò wálẹ̀. Yomi wá, ó wá dúpọ̀ wọn ni now. Abandon project olórí burúkú tó ní níwọ̀ Yomi yọ̀dí olórí burúkú yẹn.
Petition tí bàbá Mohbad kọ.
Mohbad àfojú ẹ̀rí máa bò.
Di dandan o, Mohbad máa dín pẹ̀lú many of them.
Èmi ti sọ tẹ́lẹ̀, abandon project tó ṣì tó ń ṣe àwọn fíìmù àgbákò tí ò ríṣẹ́ ṣe, tó fẹ́ fi justice for Mohbad, tó fẹ́ fi kó wọn lómi ọbẹ̀, àṣírí ẹ̀ máa tú ni. Ìwà àtẹ̀spàndẹ́ olórí fúfú yẹ̀yẹn, ẹjọ́ máa kàgbákò ni. Àtilẹ̀ ni mo ti mọ̀ pé Yomi wá gbá wọn ni. Kò ní nǹkan kan tó gbé dání. Yomi gbé nǹkan dání, Yomi ó ti gbé dání. Kí ló gbé dání? Nothing. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, jánu bí ejò. Ẹ bá wá fún mi, ẹ kú mọ̀, máa fún yín jẹ back to back.
Àní àròrò, àní Papariano bẹ̀rẹ̀ sí í pariwo, "Where are the Yomi fans?"
Ẹ ìgbà tí Comrade Moses tó ń sọ̀rọ̀ ní super, ẹ ṣe wá síbẹ̀, ìyẹn á bójú yín jẹ́. Àwọn olè, olè, olè. Ọjọ́ tí kò alájà ń sọ̀rọ̀ níṣẹ́ ló dúró sí comment section. Olè, àfi kó máa ṣe yìnbó lórí burúkú kan tí tá à ní rírú ẹ̀ rí. Ẹni pò ló kó gbogbo ọjọ́ sórí justice for Mohbad. Olè. Kò gbowó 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 gbowó, kò sí nǹkan kan tó fowó yẹn ṣe. Wọn àtẹ̀sípáńdà.
Yomi Yomi ò lójú kò lójú títì kankan.
Olè. Alápá má ṣiṣẹ́.
Ah, agbára o.
Olè. Gbogbo yín tẹ gbowó, tẹ lò lọ́nà tó tọ́ yẹn, wàhálà, àṣírí yín máa tú ni. Tẹ bá fowó yẹn kọ́lé, ilé yẹn máa wó mọ́ yín lórí.
Àmín, àmín. Ọlọ́run.
Ọba tí ó ti sọ, tẹ bá lò fún ibi ọ̀nà tó tọ́, ẹ̀yin gan ìdààmú máa bá yín, wàhálà máa bá yín, ìjọ̀gbọ́n máa bá yín.
Àmín.
Gbogbo yín, wọ́n á tọ̀ nǹkan láwọn máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ó lè ó lọ sínú díẹ̀ mọ́mì yẹn, ẹ fún mi ní 8 million lórí kí ni? Tó ló gbé Dàmọ́lá orí bí Dàmọ́lá ṣe bójú ẹ̀ jẹ́. Dàmọ́lá bójú Yọ̀mí jẹ́, ó bójú ẹ̀ jẹ́. Àwọn aláìníròònù.
Tí expander ẹni mo wà.
Dàmọ́lá ó bà gbogbo ojú ẹ̀ jẹ́. Ó ní kò sí nǹkan tó fẹ́ ṣe fóun. Ọmọ yẹn Dàmọ́lá.
Expander ẹni mo wà confused about. Èèyàn wà UK, ó tún wá lọ tọrọ owó. Ṣé pounds tó ń gbà ò lè ṣe sí 8 million kó kúkú Yọ̀mí ni?
Pounds wo? Pounds wo ní?
Kí ló ń tẹ̀lé Yọ̀mí gan fún?
Iṣẹ́ yẹn gan ṣẹṣẹ yẹn gan ṣó tó jẹ expander ṣẹṣẹ Àfà ló péré.
Because I can't imagine wà UK, ó tún lọ ń tọrọ eight million, tó fẹ́ yá 8 million.
Àfà ló péré. Ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ń gbàdúrà wákàtí 5, wákàtí 5 for nothing tó ń ṣe.
Kí ló fẹ́ fi 8 million ṣe? Ó dẹ̀ tún contradict rẹ̀.
Tẹ́pẹ́ bàbíà ńlá bàbíà ńlá ó lè ó lè ọgbà ọgbà gbá kiri gbá.
Ó tún ní Yọ̀mí ò mọ̀ pẹ̀. Yọ̀mí kọ́ ló rán iṣẹ́. Yọ̀mí ò ránṣẹ́. Ṣé tó bá wá gbà tán fún Yọ̀mí, báwo lẹ ṣe fẹ́ dá padà nígbà tí Yọ̀mí ò mọ̀ kó lọ yáwó ní
Ẹnjẹ́ olè. Owó wo ló fẹ́ dá padà?
Àgbàlagbà láì ṣe ọmọ kékeré.
Wọ́n jọ fẹ́ pín ni, wọ́n jọ fẹ́ pín ní 8M.
8 million.
Ó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo iṣẹ́ tí wọ́n wà yẹn ṣe.
Ṣé from all this gan, ṣáwọn tó tẹ̀lé wọn gan?
Wọ́n yẹn dẹ̀ ti contribute owó lọ́dọ̀ olórí ẹbí tẹ́lẹ̀. Ẹ ṣí èrè ní ẹ̀yà wèrè ni.
Ṣáwọn tó tẹ̀lé wọn gan ò ti mọ̀ pé 419 làwọn eléyìí? Ẹ lọ yá owó nítorí òkú olókùn.
Àní wọ́n fi nǹkan kò kí ń ṣojú lásán náà. Wọ́n ń fi nǹkan sẹ́nu, wọ́n máa fi báwọn èèyàn sọ̀rọ̀.
Torí òkú Tí ò ṣe pọ́ ọmọ yín ló kú. Is it by fire by force ní pé gbọ́dọ̀ gba justice fún Mohbad?
Àwọn olè. Kò yé mi fún wọn o.
Is it a do or die affair?
Wọ́n wá sọ Yomi wá sọ di gold medal, orí ẹ̀ dàrú.
Ah, ah.
Wọ́n ló fẹ́ gbọ́ ó ní kọ́kọ́ gbà.
Ẹ tún lọ yáwó kiri. O tún wá yáwó, o tún gbowó tán, wàá tún máa bú àwọn èèyàn tó ń fún ẹ.
Olè.
Ẹ tó fẹ́ 1 million, ẹ tó fẹ́ 500, wàá máa ṣépè fún wọn, wàá tún máa kówó mi wá.
A máa ṣépè fún wọn, gbogbo àwọn tó bá donate. Ẹ á máa ṣépè fún wọn.
Ah, ah.
Olójútì, á máa pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́. Gbogbo àwọn wúmà tó ń ṣiṣẹ́ nínú òtútù, ó tiẹ̀ ro gbogbo òtútù, ẹlòmíì ò ní jẹun.
Imagine. Ṣé mọ̀ pé ó tún sọ òun fẹ́ lọ sí Amẹ́ríkà, wọ́n tún dáwó fún òun kó fi ra ticket tó fẹ́ fi lọ sí Amẹ́ríkà.
Olè. Òun lọ́wọ́ òun lọ́wọ́ DC, ó Olè.
Imagine, ẹ ò ní nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀.
Òun ló máa gbé, òun ló máa yí gbé rántí lọ sí fáìlì lọ sí Amẹ́ríkà, ó máa lọ báyìí ṣe billboard.
Olè.
Àgbà jẹ́ńjẹ́ owó lọ́wọ́ yìí.
Ṣe bó ṣe ṣebí bàbá ẹ̀ ti wá ṣiṣẹ́ láyé, Yọ̀mí ló wá kéré. Bàbá ẹ̀ ti ṣiṣẹ́ lọ, ó ti ṣiṣẹ́ láyé, ìwọ ló wá kórè.
Owó tí Yomi ti gbà lórí justice for Mohbad á ti over 20 Ah, no, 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 no.
Olè. Ó ló lọ yẹn. Tẹ bá wá bí ó tiẹ̀ tó presidency òṣì tó ń sọ yẹn. Olórí ẹbí ni mú copy tó tán mú wá, ó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ṣó.
Ó ń pe máa yẹn lórúkọ tí ó jẹ́ ó lè tó bá dẹ̀ fẹ́ donate fún aṣojú bí ìkòkò tó fẹ́ peku. Ó lè á máa ṣe èyìnbó wèrè, èyìnbó tá a lè rí rí. Ó nìkan lè èyìnbó gbàgàgbàgà, ó máa sọ ó ṣe èrè ni.
Oyinbo, are you talking to you?
Are you talking to you?
Are you
Bí ìyá Ọ̀yọ́ olóṣì, àwọn ìran Jezebel orí ẹ̀ bàjẹ́.
Ìyá ọba, justice is sacrosanct and it is germane.
Oh, no,
We are going to get justice.
Ajame.
It's very sacrosanct. It's germane. Yeah, we getting justice.
Olè, olè wo ó máa ṣẹ́ bálabàla lọ́jọ́ tí wà tí Paparano tẹ́ bá wọ làkàdí bí ṣe máa wò yín lélẹ́yìí, ó dì kan lẹ́yìn á ṣe ṣìá méje fún ẹ.
Jẹ́ kí n sọ fún yín, kò ní yá bọ̀rọ̀ because Èmi gan bí mo ṣe báyìí, mo máa wò pé ẹ má jẹ́ n sọ̀rọ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀, ẹ má kí n
Kò ní fọ́nì. Wàláì wo ìyálòde orí afẹ́fẹ́ ó ló máa ṣe rẹfúrí. Wo èmi máa tó sákò, ta ló wà nù ọgbà náà ni màá ṣe fẹ́yìn méjèèjì. Ẹ bọ́ sójú, ta ló wà nù ọgbà náà? Papariano àti Yomi, máa tó máa fún yín ní sákòyà. Ẹ dúró sínú ọgbà ìjàrà Elédùmarè, ẹ jẹ́ ká wẹ́n tó máa win. Àwa wò bí kú ló lóko bí pàkúté ni.
Olórí ẹbí ti jáǹtì ẹ̀.
Ah, bàbá oní bàbá mi ìdẹ́ni ẹlẹ́ni lẹ́bi.
Olórí ẹbí ti mọ̀ pé 419 lélẹ́yìí o. Ó ti yá já dànù tiẹ̀.
Wọ́n ní kọ́pì dà, kọ́pì tó ní ààrẹ fún tó kọ ọ̀ndà.
Ẹ̀ pẹ́.
Ó ń kígbe ààrẹ, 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 olóṣì onírọ̀ṣì irọ́ ti kù lẹ́nu.
Lọ́jọ́ Miami ní Miami ní Miami.
Olè. Èmi wọ́n ti mọ̀ pé rọ́ ni.
President fún wọn ní order. Wọ́n wá ní kó lọ mú owó.
Wàláì àfọ́ rí. Àfọ́ mi ìfọ́ láyé àtìgbà tó ti bẹ̀ mọ́ tó irọ́ ni Yomi ń pa mi ìtẹ̀lé lúzà. Mi yà dúró sórí ọwọ́ mi, mò ń wò nǹkan tó ń ṣe.
How can a presidency give you an order that you should go and do something? And presidency yẹn ò dẹ̀ ní fún ẹ ní gbogbo nǹkan tó máa lò. Kò ní involve gbogbo èmi làwọn IG, gbogbo èmi làwọn ọlọ́pàá, gbogbo nǹkan tẹ́ fẹ́ lò.
Irọ́ ló pa.
The presidency will now ask you to go to public and be asking for donations.
Ẹ olè.
Are you not rubbishing the presidency? Tí ò máa rubbish presidency náà, kó máa fi ẹrẹ̀ rá wọn.
Olè. Bàbá ńlá ẹ̀kọ́, bàbá ńlá wàhálà.
Nǹkan tí Yomi fi ń sá káàkiri nìyẹn náà.
Ó sá kólóbá kólóbá.
Á purọ́ mọ́ presidency, á purọ́ mọ́ IG, á purọ́ mọ́ judge, á purọ́ mọ́ gbogbo ẹ̀. Á wà táwa máa dánnu, á máa sá kiri. Ìfá ọ̀rọ̀ tó sọ pa ti Bàbá Ìjẹ̀ṣà yẹn, bí ìbílíìfẹ́ o. Àfìgbà tí mo rí update tí wọ́n gbé jáde tí this man, judge or this court something, tó gbé jáde pé Yomi ń parọ́ ni, pé Bàbá Ìjẹ̀ṣà kò appeal débi pé wọ́n overturn kíní ẹ̀ charges ẹ̀, wípé ó serve ẹ̀ concurrently ni, kó dẹ̀ ti parí jail term ẹ̀, kó dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ yẹn ni, pé so Yomi kàn wá síta láti wá parọ́ fáwọn public.
Pọ̀. Ṣẹráyé, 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 ṣẹráyé.
I can't believe it. Mo máa lọ gbé kíní ẹ̀, máa lọ gbé sórí page. Báwo ni wàá ṣe wá tí wàá kàn wá sí public láti wá máa da gbogbo nǹkan rú?
Wàá kàn máa parọ́, wàá máa parọ́ òṣì, irọ́ pọ̀.
Irọ́ ti pọ̀, ẹnu ẹ̀ dẹ̀ dùn, ẹnu dùn.
Ẹnu ẹ̀dùn o, ẹnu dùn ró fọ̀.
Ah, ah.
Ẹnu dùn rọ̀ fún.
Tí Yomi tó bá fẹ́ ro ẹ̀fọ́ fún yín báyìí, ó mọ bó ṣe lè rò ó fún yín.
Ah, no, no, no.
30 minutes rò fọ́ rò fọ́.
Yomi bàbá street guy ni ó ti ń gbáyàn láti lọ oyún láti gbàdán ti bí. Kò wá níṣẹ́ kankan lọ, ọmọ náà foríjì mi.
Ó nìkan náà máa ń lé látàyé alálùmọ́lẹ̀ náà máa ń lé.
Gbájú ẹ̀ fúnra tàwọn gan náà wá jọ gbájú ara wọn.
Àwọn yẹn gbá kájú wọn lẹ̀ ní.
Ah, ah. Ó dẹ̀ wá takú ti public lọ́rùn.
Gbà tó ní kálukú tó ti mọṣẹ́ tó ń ṣe.
Ó lágbára o. Ah, Yomi tí ò bá tọ́ tì rò, á kó àwọn lẹ̀kẹ̀ kan sọ́wọ́, tí ò bá kó lẹ̀kẹ̀ sọ́wọ́, á ṣáà máa gbogbo nǹkan àbáláyé yẹn, á ṣáà máa fi.
Ó lè ó ní ó ní ó ní ó ní.
I don't know.
Ilẹ̀kẹ̀ ọwọ́ ni àbí iyùn kan ló máa ń lò sọ́wọ́, bóyá kìíní yẹn ló fi ń báyọ̀ sọ̀rọ̀.
Supreme, Supreme, Supreme. Am I audible?
Supreme, ẹ̀pẹ̀lẹ́.
Àkóso wàhálà ọdún tí ló máa dáwọ́ ní bó tilẹ̀ nílò máa dáwọ́ padà, ó ní transfer ìjọ Sunday.
Yes. What did you say? All right, I'll beat up.
Gbogbo
Supreme, good evening, everybody.
Good evening o.
Lizzy.
Am I audible? Yes, happy Sunday.
Yes.
So, you know me, I will not unmute because I don't have anything to say, but I have a message that came to my phone right now.
Yes, ma'am.
And Supreme, you know the person. So let me read the message. Let me swipe.
How will I know the person?
It said,
Àṣìbò lájẹ ni.
Ẹ má worry, máa fún yín lájẹ, ẹ má worry.
Mi ló send any message.
No. Kò ṣe yọ mi. Mi ò ní dárúkọ ẹni yẹn. Màá sọ fún yín later. Ẹni yẹn ní hola. Message yẹn wọlé ní 8:49. Ó ní hola. Ó wá ní
Hola. Hola.
Hola, yeah, hello.
It's hola, hola.
Hola.
I think Spanish, Spanish nìyẹn now.
Hola, hola. Hola.
Hola. Hi.
Ó wá ní can you
Hello nìyẹn, hello, hello.
Bẹ́ẹ̀ni. Ó wá ní can ó miss you, so màá bá add ẹ̀ mọ́. Ó ní, "Can you tell your sister to please ignore Yomi and co, please?" So ẹ lè respond sẹ́ni yẹn fúnra ara yín. Ẹni yẹn wà níbí, ó wà ní ó ń watch. So ẹ jẹ́ kí n mute padà.
Ah, okay, ó dà kó máa ti mẹ́ni yẹn lóòótọ́.
Kí ló ṣe? Àwọn sister wo ló ń bá wí?
Èmi ló ń bá wí pé kí n mú ká gbọ́rọ̀ Yomi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ignore.
Bóyá tó ń jẹ́ sweet. Anyway, Supreme, ẹ ṣé gan ni o. I'm coming down. By tomorrow, we see what happens.
Ah, update you o.
Tomorrow is, I mean, yeah, we are going to be here.
All right, everybody, good afternoon, good morning, good evening, wherever we might be.
Ọlọ́run á mú wa jí dáadáa.
1.3 million.
But let me say something real quick
Tomorrow. At least even tó bá
to the table we'll be listening to since.
All right.
That is
I want to use this medium láti bẹ̀ everybody.
To people. I don't like interfering in everything going on.
Please and please, on this platform,
Sọ̀rọ̀ ó nìyẹn ó yàtọ̀ sí
Ẹ kò sí wàhálà. Gbogbo So, I got your message.
nobody should disrespect Lady Aries or talk down on her.
You said thank you, responding to you that
And at the same time, nobody should disrespect Yomi Fabiyi and talk down on him or any host per se.
Okay, did you see? Okay, that I think that's personal message for me. I won't read that one out.
Today is Monday,
You are so funny.
And this is two This is 2:38 now.
Anyway, ìyẹn lọ bẹ́ẹ̀. Èwo ká tún sọ o?
I don't know. Maybe they've returned the money. I don't know. But Mama, Lady Aries ma,
Question? Any question?
Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti send owó yẹn sí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó tọ́ síbẹ̀. You are a queen mother, and you know we love you so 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 much.
Did you see?
So ẹ please, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti send owó yẹn, ẹ jẹ́ kó tọ́ síbẹ̀.
Can you stop missing
Let it just be off. Ṣé ti gbọ́ mà? Because there is something that I see on J4M. I think one is this. Sherry, there will come a time, no matter how we fight, we fight, we fight, some people will still be friends later on. It might not be everybody. Yeah. Well, what do I mean by it might not be everybody? Ni pé bá ṣe máa ń bínú ó jura wọn lọ. Ẹni míì máa ń bínú tán. So ìgbà míì ló máa fi ń dá tó jẹ́ pé kò dá ká máa ṣe ẹni míì. I know of a tribe in Nigeria. There is a particular tribe in Kogi State. Ah, Okene, okay, àti Okene something. That tribe, tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, 20 years to come, wọ́n sì máa béèrè ẹ̀ṣẹ̀ yẹn lọ́wọ́ ẹni yẹn. Àwọn èèyàn kì í forgive. Forgiveness fáwọn yẹn, forget it. They don't forgive anybody. Ṣé you understand? Tomorrow, one day soon might still come. Mr. Yomi will still need Supreme Iron Lady. Ṣé you understand? For one or two. And everything will be over. And they will settle, and everybody will move on. Ṣé ti gbọ́? And as a queen mother that you are, and you know we love you so much, Lady Aries, ẹ jọ̀ọ́, tí wọ́n bá send, today is Monday, and this is 2:40 now here. So tó bá ti send owó yẹn, see, I don't know arrangement ó wà nílẹ̀ that they have talked about before. So, and I believe it will be 3:40 now in Nigeria. So I don't know if he has sent it already or not. But tó bá ti send it, please, ma, ẹ jọ̀ọ́, let it just be over. You understand? Yeah. Is Yomi a perfect human being? No, he's not a perfect human being. And is there anybody who is a perfect human being? No, nobody is perfect. Sure, you understand? But there is one thing that I like about him, and I will be factual. We've never spoken before àti sọ̀rọ̀, and we've never been on each other's platform before. But there is one thing I like about him. What I like about him is Is his boldness. You understand? And either we like it or not, on this J4M, he tried. He tried. That trying, probably, it might not be monetary try. He needs money. Hey, Mercy Idris, how are you doing? He tried his own possible best. Yeah, when I mean try his own possible best is that at the time Yomi Fabiyi came into the Justice for Mohbad, the noise of J4M that time was dwindling. You understand? He came in, he was making all the right noises, saying this, even though is the noise overboard? Well, yeah, maybe. But he tried, he tried as much as possible to just reinvigorate a lot of things and push things up a bit. Monetary wise, okay, do people give him money? Yes. On this J4M, I think he has been the one that collected the most money. People were giving him money left and right, center, every platform, Jokem platform, Oloriebi platform, everywhere. People were contributing money. And probably maybe some individuals who have been saying, "Oh, we give, but we don't come out to talk." Okay, God bless them. Did he do what he told those people he wanted to do? I wouldn't know. Yeah, because I'm not there when they were trying to do all of those things. We other hosts is just what we hear, but I just believe that he tried, he tried. But the truth is, don't let us or pull ourselves down. Don't let us castigate him. Yeah, he might have collected a lot of money, and he didn't deliver the way people wanted, or probably maybe he didn't focus on the things he is supposed to be focusing on. But I just believe that humanly, he tried. But the one thing, because I watched a video of his just yesterday. I watched a video of his yesterday where he was trying to talk down on other people. And that is not right. That is not good. That is not right. That is not good. Pet you say collect the most money. I know where you dey go. You go say the public contribute almost 200 million for Baba. I know your man, Pet Ke. Okay. Yeah. I should we now say him and the family collected the most money? All right. See, but the truth is that don't let us pull ourselves down. Okay. In his own capacity, he did the best that he can do. And I believe he will continue to do the one that he can do. There are so many people, and there is something I have never told you people before, and I think I said that yesterday. There are two underground groups, the UAG and the Group C Underground. I know say I never tell you now before. The UAG, like I said earlier, before they even came to this platform, I told you guys that they are the Group B. There is another Group C, and they are also underground group. There is still Gidigba group. Oh. There is still Group A. And there is still Yomi group. So there are a lot of people working, working, working. The best thing that you people can just do is just to pray for them. And any of you, oh, we have Barrister Maxwell, no, as well, to which is the public barrister. You see, at this time, yeah, Barrister Maxwell need everybody, and your widow's mite will be appreciated. He has started doing a lot of works, so but he still need the support of the public. He has been here before to tell that to everybody. So he needs the support of the public. And the UAG, either they want to say it or they don't want to say it, they need support. So, and they are getting support, but now them know that they get their support underneath. Sure you get. They too, they go need support. So whoever that you feel like, okay, you can put in, they are all working towards the same goal, which is to get justice for Mohbad. So whatever that you feel that is, something that won't stress you. Yeah, it's just like maybe probably you having a 2,000 pounds and you feel like you can give, let's just say, you can give 1,000 pounds out of 2,000 pounds. You understand? Let's say you can give 100 pounds and you won't feel it. Okay, that is fair enough. And if you have like $1,000 and you feel like, okay, out of 1,000, you can give $50, it's okay. Just do the best that you can do. And something that you won't be, ah, Why do I give this thing safe? Eh? Why do I do this safe? Please, please. Jola say 10 pounds were okay. Even if it is 5 pound, you tried, you know, that's a lot. Okay, that's a lot. Okay, so the truth is that please let us just do the little we can all do to just push them and support them and, you know, assist them. The way they are all coming out now to talk to us and say, oh, this one has done this, this one has done that, this one has done, it's a very good thing. You see the reason why I say nobody should talk to Lady Aries or talk down Lady Aries. See, Lady Aries have done a yeoman's job. Not because she's here. I said so yesterday as well when she was not here. A yeoman's job on J4M. So you understand, there are some people like that that you just have to leave them alone because of what they've contributed and their input, you know, on the J4M. So, and there are so many other people too, you know, who have done a yeoman's job. And either you are just commenting positively or you're giving advice positively. That is also contribution. Contribution must not necessarily mean monetary. You understand? So please, let's learn to respect one another's opinion, and, you know, it speed up things very fast, and it make us to understand one another. Don't let us try everything possible to be pulling one another down. If we put this one down, we put the other person down, we put that one down, we put this one down. So who is going to be doing it? So please and please, everybody, my pain is rubbishing people's effort. Yeah, I say so now, my brother. It's not good because I watched a video yesterday. Someone just brought the video to my notice. Like, "Ah, but this is not nice. You know, you don't need to pull other people down to rise. No, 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 no. You can be on your lane and be doing your thing. Everybody will still appreciate what you're doing. They will still support you. You understand? You don't need to be the alpha. You don't need to be the domino. You don't need to be the LJF for people to know, okay, you are the main focus. You are this, you are that. All right. Yeah, God bless you, my brother. We rise by lifting others. So sometimes when we try so much, we try so much that we want to be the LJF, we want to be the alpha male, we want to be the number one. Sometimes this might diminish every effort that we've been making. But it's always good appreciate other people. In appreciating other people, the other people that you don't even see will begin to appreciate your own work. But when some set of people are seeing that you are bringing other people down, they will come for you. You no get two head. Nobody get two head for this J4M. They go come for you. When they come for you, yeah, you better. It's better for you to have something to cover up. If not, they will come for you real big. And that is how J4M has been structured, because everybody now don turn to, how will I put it? Everybody now na lion. Before you even say Jack Robinson or more, wetin you go dey hear na attack, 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 attack. So, and if you can't withstand the heat, don't even bring the heat at all. So please and please, everybody. Please and please, everybody, don't let us pull ourselves down. Let's learn. Wàá ṣeré Àdùkẹ́, ìjà wà ìjà ò sí, always stay guiding. Torí kí dẹ̀ ni ìjà wa ọjọ́ sí. So ìjà wà ìjà ò sí, always stay guiding. Yeah, that's true. So please and please, let's learn to tolerate one another. Let's learn to share love and preach love. And, you know, all of these things are very simple things to just to do. So I don't know why people just make it so. We are not taking any crown on this. For your information, December, January to early February, Mohbad will be buried. If una no know, make I could tell you now. Mohbad will be buried. And when they bury Mohbad, wetin go come happen? Wetin go happen? You know, I was asking the question, same question yesterday. What will happen after Mohbad is buried? So what will be the order of the day? You know, is it that we should go to our house and go sleep? So that is why they are trying as much as possible, the whole family, to make sure that, you know, this DNA is done. You can read the publication on Punch that I read 3 or 4 days ago. We state categorically in that Punch newspaper, you can see how everything panned out there. So please and please and please, don't let us become enemy to one another unnecessarily. Unnecessarily. Shey you understand? The family sef, one way or the other, all of them go dey okay o. So we that we are now fighting for them, we will now turn enemy, you know, for wetin. Everybody go dey all right. So please and please, I forget which tribe they say there Miraho in Nigeria, which is take it easy, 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 easy. So please, everybody, let's take it easy. Please and please, I'm just begging all of us. Lady Aries, welcome on board, Mama. Mercy, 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 mercy. Idris, Chai, where have you been, Mama? Dolly, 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 pray on God. Princess Yo, Yemi, Yemi, Yemi Store.
Hey, I'm good. Oh. I greet you.
Very, very tea.
Greet everybody.
It's been a while, Mercy.
Greet you all.
Dark Choco Choco. It's been a while, Mercy Idris. Where have you